Ológo mi dídán ẹlẹ́rù nìyí, Olúwa mojúbà rẹ. Olúwa júbà rẹ ìbà, Olúwa júbà rẹ. Ológo mi dídán ẹlẹ́rù nìyí, Olúwa júbà rẹ. Olúwa mojúbà rẹ ìbà, Olúwa mojúbà rẹ. Ológo ní dídán ẹlẹ́rù nìyí, Olúwa mojúbà rẹ, àwa júbà rẹ. Olúwa àjúbà rẹ ìbà, Olúwa àjúbà rẹ. Ológo mi dídán ẹlẹ́rù nìyí, Olúwa àjúbà rẹ, àwa júbà rẹ. Olúwa mojúbà rẹ ìbà, Olúwa mojúbà rẹ. Ológo mi dídán ẹlẹ́rù nìyí, Olúwa mojúbà rẹ. Ohun rere ló mú tọ̀ wá wá lọ́jọ́ tuntun. Kí ló mú tọ̀ wá? Ohun rere ló mú tọ̀ mí wá. Ó lé ikú wọgbó, ó lé àrùn wọlẹ̀, ó wá sọ bànújẹ́ wá dayọ̀. Ohun rere ló mú tọ̀ wá wá. Kí ló mú tọ̀ wá? Ohun rere ló mú tọ̀ mí wá. Kí ni Jésù mú fún ọ wá? Ohun rere ló mú tọ̀ mí wá. Ó lé ikú wọgbó, ó lé àrùn wọlẹ̀, ó wá sọ bànújẹ́ wá dayọ̀. Ohun rere ló mú tọ̀ wá wá. Àbí bẹ́ẹ̀ kọ́ o, bẹ́ẹ̀ náà ni. Ó ṣé o Jésù, a ò máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ò máa yìn ọ́. Bàbá gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun, àwa balẹ̀ ẹgbẹ̀rún ahọ́n. Ó ṣeun, ó ṣeun fún yín Olùgbàlà. Ó ṣeun, ó ṣeun, ògo Ọlọ́run ọba wa. Ó ṣeun, ó ṣeun, ìṣẹ́gun oore rẹ̀. Ó ṣeun, ó ṣé o Jésù, a ò máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ò máa yìn ọ́. Bàbá gbọpẹ́ tá a mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun. Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà o. Alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù mi. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ ìkáwọ́, kó má tó ń tí kò lè ṣe. Alágbára ni, alágbára lọ́lọ́run wa. Ọba ìyanu, alágbára ní Kristi wá. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ ìkáwọ́, kó má sóhun tí kò lè ṣe, kó má sóhun tí kò lè ṣe o, kó má sóhun tí kò lè ṣe. Kó má sóhun tí kò lè ṣe. Hallelujah. Ó ń ṣe tèmi o, bàbá ń ṣe tèmi lọ́wọ́. Ó ń ṣe tàwa o, Bàbá ń ṣe tàwa lọ́wọ́. Ó ń ṣe tirẹ̀, bàbá ń ṣe tirẹ̀ lọ́wọ́. Ó ń ṣe tàwa o, bàbá ń ṣe tàwa lọ́wọ́. Ó ń ṣe tàwa o, bàbá ń ṣe tàwa lọ́wọ́. Ó ń ṣe tàwa, bàbá ń ṣe tàwa lọ́wọ́. Ṣílẹ̀kùn ayọ̀ mi, bàbá ṣílẹ̀kùn ayọ̀ mi. Ìbànújẹ́ o, jẹ́ kó jìnnà sílé wa. Wàá múnú wa dùn, bàbá onílé ayọ̀. Ọ̀rọ̀ ayọ̀ mi, máa má jẹ́ kó pa mí lẹ́kún. Ṣílẹ̀kùn ayọ̀ mi, Kristi ṣílẹ̀kùn ayọ̀ wa. Ìbànújẹ́ o, jẹ́ kó jìnnà sáyé wa. Wàá múnú wa dùn, bàbá onílé ayọ̀, bàbá. Ọ̀rọ̀ ayọ̀ wa, máma jẹ́ kó pa wá lẹ́kún. Ṣílẹ̀kùn ayọ̀ wa, Jésù ṣílẹ̀kùn ayọ̀ wa. Ìbànújẹ́ o, jẹ́ kó jìnnà sáyé wa. Wàá múnú wa dùn, bàbá onílé ayọ̀ yẹ. Ọ̀rọ̀ ayọ̀ wa, máma jẹ́ kó pa wá lẹ́kún. Ọ̀rọ̀ ayọ̀ wa, máma jẹ́ kó pa wá lẹ́kún. Ọ̀rọ̀ ayọ̀ mi, máma jẹ́ kó pa mí lẹ́kún o. Ọ̀rọ̀ ọmọ mi, máma jẹ́ kó pa mí lẹ́kún. Ọ̀rọ̀ iṣẹ́ mi, máma jẹ́ kó pa mí lẹ́kún. Ọ̀rọ̀ ọkọ mi, máma jẹ́ kó pa mí lẹ́kún. Ìrìn àjò mi, máma jẹ́ kó pa mí lẹ́kún. Máma jẹ́ káyé ó pa mí lẹ́kún. Máma jẹ́ káyé ó pa wá lẹ́kún. Máma jẹ́ káyé ó pa wá lẹ́kún o. Máma jẹ́ káyé ó pa wá lẹ́kún. Ọ̀rọ̀ ayọ̀ mi, máma jẹ́ kó pa mí lẹ́kún. Ọ̀rọ̀ ayọ̀ wa, máma jẹ́ kó pa wá lẹ́kún. Amen. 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 Ní ọjọ́ tuntun, ọjọ́ tí Olúwa Ọlọ́run dá, ó ní ènìyàn ìbá máa yin Olúwa fún oore rẹ̀ sí àwa ọmọ ẹ̀dá. Gbogbo ibi tí a wà ní àárọ̀ ẹ̀, ẹ lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó mú mi rí ọjọ́ òní, Ọlọ́run tó fẹ́ràn mi, Ọlọ́run tó pa mí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ewu la là kọjá, ẹlòmíràn ò sùn, ẹlòmíràn sùn lójú oorun, lójú àlá, lójú ayé. Olúwa tí ó jẹ́ kí ogun ayé kó borí wa, tó tún mú wa rí ọjọ́ òní, ẹ fi ọpẹ́ fún Olúwa, ẹ fi ọpẹ́ fún Olúwa lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run tó ń gbé inú àwọn ọ̀run, àwa fi ọpẹ́ wa fún ọ, bó tún jẹ́ kó ṣeé ṣe fún wa láti rí ìmọ́lẹ̀ alààyè. Àdúpẹ́ pé ò sùn, ojú tí kìí sùn, àfi ọpẹ́ fún ọ. Ojú tí kìí tó gbé, gba ọpẹ́ wa. Ọlọ́run tí ò sùn, Ọlọ́run tí ò tó gbé, Ọlọ́run tó wà pẹ̀lú wa. Ó ní tá a bá la omi kọjá, òun wà pẹ̀lú wa. Tá a bá la iná kọjá, òun ò ní fi wá sílẹ̀. Ọlọ́run tó dúró tì wá gẹ́gẹ́ bí akọni ẹlẹ́rù arúgbó láéláé, ọba tí jẹ́ èmi ní ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ibi tẹ́ bá dé, ibi tẹ́ mú wa lọ. Ayérayé ò ṣe, ayérayé ò ṣe, ayérayé ò ṣe, àtònígbà ò ṣe, àtòfara tìbí òkè ńlá, ó ọlọ́wọ́ gbọgbọrọ tí mo yọ ọmọ rẹ̀ nínú ọ̀fìn, ọba tí jẹ́ ìmẹ́ni, Alpha Omega, túnitúni, gbanigbani, adéyanjú, Ọlọ́run tó bá wa yanjú ọ̀rọ̀ wa, Ọlọ́run tí ó tún yanjú ẹ̀ lónìí, àtòfara tìbí òkè ńlá, Ọlọ́run ò gbé wọn níjà kẹrù ó bọmọ, Ọlọ́run àwọn bàbá wa, Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jákọ́bù. Olúwa ò ṣe fún àánú ńlá tá a rí gbà, àánú tí ìdílé wa rí gbà, àánú tí àwọn ọmọ wa rí gbà, àánú tí a rí gbà. Gbogbo tó wù tó lè máa là kọjá, àánú Ọlọ́run ló kó ọ yọ, àánú Ọlọ́run ni ó kó ọ yọ, àánú Ọlọ́run ni ò fi ọ́ lẹ̀. Olúwa ò ṣe, Olúwa ò ṣe, Olúwa ò ṣe, Olúwa ò ṣe, Olúwa ò ṣe. Bá a tún lè pàdé ní àárọ̀ yìí láti wá yìn ọ́ lógo, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Lórúkọ Jésù Olúwa wa. Ó ní ìwọ ó sì fẹ́ Olúwa Ọlọ́run rẹ tọkàntọkàn rẹ. Gbogbo àwọn tó bá fẹ́ Olúwa Ọlọ́run wọn tọkàntọkàn àti wá síwájú ẹ̀ wá sìn kì í ní wọn lára, torí pé ó fẹ́ Ọlọ́run tọkàntọkàn, ó dẹ̀ tún wá wá ní kùtùkùtù ọjọ́ báyìí ní Olúwa Ọlọ́run alágbára, bàbá mi, jẹ́ kí ìfẹ́ rẹ kó ṣàn sínú ayé mi. Ó ní ẹ fẹ́ràn Ọlọ́run yín Ẹ fẹ́ràn rẹ̀ tọkàntọkàn yín. Ọlọ́run, jẹ́ kí ìfẹ́ rẹ, jẹ́ kí n rí àpẹẹrẹ ìfẹ́ rẹ, jẹ́ kí n rí àmì ìfẹ́ rẹ, jẹ́ kí n jọlá ìfẹ́ rẹ lónìí nínú ayé mi. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Olúwa, ní ọjọ́ tuntun yìí, jẹ́ kí ìfẹ́ rẹ kó ṣàn sínú ayé wa. Jẹ́ kí ìfẹ́ rẹ, orísun ìfẹ́ rẹ, jẹ́ kó ṣàn sínú ayé àwọn ọmọ wa. Orísun ìfẹ́ rẹ jẹ́ kó ṣàn sínú ìdílé wa. Orísun ìfẹ́ rẹ jẹ́ kó ṣàn sínú ayé àwọn ọmọ wa. Olúwa, lónìí ọjọ́ tuntun, a fẹ́ jọlá ìfẹ́ rẹ. Jẹ́ kí àwọn ọmọ wa kó jọlá ìfẹ́ rẹ. Gbàdúrà bí Olúwa, jẹ́ ń jọlá ìfẹ́ rẹ torí pé o fẹ́ mi. Jẹ́ kí n jọlá ìfẹ́ Ọlọ́run nínú ayé mi. Jẹ́ kí àwọn ọmọ mi ó jọlá ẹ̀ lónìí. Jésù Olúwa wa. Yá sọ fún Ọlọ́run, Olúwa, ẹ̀ṣẹ̀ tí a fi lè fi mí sùn lénìí pé ire ò tọ́ sí mi. Ẹ̀ṣẹ̀ tá a fi lè fi àwọn ọmọ mi sùn pé ire ò tọ́ sí wọn. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dárí àìṣedéédéé náà mi. Ẹ̀ṣẹ̀ tó lè dúró lòdì sí ayọ̀ mi lónìí, Olúwa, fàánú dáríjì mi. Olúwa, fàánú dáríjì mi. Gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ táfinisùn fi lè fi ayé wa sùn, tó fi lè fi ọmọ wa sùn, tó fi lè fìyà jẹ ayé wa, tí ìjìyà ọ̀tá ó ní tí ò bá sí ẹ̀ṣẹ̀, ìjìyà kò sí. Ẹ̀ṣẹ̀ tó lè wà nú ayé wa tá a fi lè jìyà, tọ́mọ wa fi lè jìyà, Ọlọ́run, ẹ̀ṣẹ̀ yẹn, bí a ti ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́ báyìí, àánú rẹ kó máa wá rí. Olúwa, dárí àwọn ẹ̀ṣẹ̀ yẹn jì. Ẹ̀ṣẹ̀ má jò lágbára lórí ayé wa. Ẹ̀ṣẹ̀ má jò lágbára lórí ọmọ. Ẹ̀ṣẹ̀ má jò dènà àdúrà wa lónìí. Ẹ̀ṣẹ̀ má jò fi dènà ayọ̀ wa. Ẹ̀ṣẹ̀ má jò ṣílẹ̀kùn ìjìyà fún wa. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ikú àti àjíǹde Jésù kó sọ̀rọ̀ àánú. Gbàdúrà pé ikú àti àjíǹde Jésù kó sọ̀rọ̀ àánú sínú ayé mi lónìí, kó sọ̀rọ̀ àánú sínú ìdílé mi, kó sọ̀rọ̀ àánú sínú ilé mi, kó sọ̀rọ̀ àánú sínú ọmọ mi. Ikú àti àjíǹde Jésù Kristi, ó yá, fọhùn àánú rẹ. Akọ wípé ẹ̀jẹ̀ Jésù ó sọ ohun tó dára ju ẹ̀jẹ̀ Ébẹ́lì lọ. Ẹ̀jẹ̀ Jésù Kristi, sọ̀rọ̀ àánú sí ayé wa, sí ayé àwọn ọmọ wa, sí ìrìn àjò wa lónìí. Sọ̀rọ̀ àánú fún ilé wa, sọ̀rọ̀ àánú fún wa. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run pé ní ọjọ́ tuntun yìí, Olúwa, fún mi ní agbára tí màá fi ṣẹ́gun. Ní ẹ̀mí mímọ́ wọnú mi lọ, ẹ̀mí mímọ́ wọnú mi lọ, torí mo fẹ́ gbẹ̀rù dórí, mo fẹ́ ṣẹ́gun nírìn àjò, mo fẹ́ kọ́ta dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ, ẹ̀mí mímọ́ wọnú mi lọ, ẹ̀mí mímọ́ wọnú mi lọ, torí mo fẹ́ gbẹ́rù dórí, mo fẹ́ ṣẹ́gun nírìn àjò, mo fẹ́ kọ́ta dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Agbára ẹ̀mí mímọ́ tó tó lò ní ọjọ́ gbogbo, agbára ẹ̀mí mímọ́ tá a fi jagun, tá a fi ṣẹ́gun, táwọn ọmọ wọn fi ṣẹ́gun, tí wọ́n fi jagun, tí wọ́n fi di aṣẹ́gun. Agbára ẹ̀mí mímọ́ tá a fi ní bọ́ ọdún lọ, agbára ẹ̀mí mímọ́ tá a fi ní dìdàkudà. Ẹ bèrè ní àárọ̀ yìí, Olúwa Ọlọ́run alágbára, fi agbára ẹ̀mí mímọ́ rẹ dì mí lámùrè nínú ìrìn àjò tó kù ní ọdún yìí. Olúwa, fi agbára ẹ̀mí mímọ́ dì ọmọ mi lámùrè. Agbára tí náà ò lè ràn, agbára tí kú ò lè ràn, agbára táìsàn ò lè ràn, agbára tọ́fà ò lè ràn, agbára tí èpè ò lè ràn. Olúwa, fi di ayé mi lámùrè. Olúwa, fi agbára ẹ̀mí mímọ́ di àwọn ọmọ wa lámùrè. Olúwa, mi ìmísí agbára sí wa, mí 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 sí wa, lórúkọ Jésù Olúwa wa. Ẹlòmíràn máa rest pé àwọn gbàdúrà kan lánàá. Àwọn ọmọ òkùnkùn rest. Ọmọ Ọlọ́run kò gbọ́dọ̀ jáfara, torí pé ìjáfara léwu. Bíbélì wí pé nínú ìwé Psalm 4, àbáwo Psalm 4, Psalm 4, ẹ bá wo verse 3 ní, ṣùgbọ́n kí ẹ mọ̀ pé Olúwa ṣáà ti ya ẹni àyànfẹ́ sọ́tọ̀ fún ara rẹ̀. Olúwa yóò gbọ́ nígbà tí èmi bá ké pè. Ohun tó wù tí ó máa ṣẹlẹ̀ tó ti ṣẹlẹ̀, ó ní kí àwa kí ó mọ̀ wípé Olúwa ó ti ya àmì ya sọ́tọ̀, ó ti fi sí ara àwọn ènìyàn tiẹ̀. Olúwa ti ya àmì ya sọ́tọ̀ sára àwọn ènìyàn rẹ̀. Òun náà la fi gbàdúrà láàárọ̀ yìí. Wíkẹ̀ndì báyìí, 30 ìṣẹ́jú la ó máa ṣe, 30 ìṣẹ́jú la ó máa ṣe, tòró jẹ́ back to back. Ṣùgbọ́n a gbọ́dọ̀ rí i pé a wá sí iwájú Olúwa.
Ó ní kíyèsí, Olúwa ó ti ya ìyàsọ́tọ̀, àmì ìyàsọ́tọ̀, ó ti fi ya àwọn ènìyàn tiẹ̀ sọ́tọ̀, pé despite of n tí ó ṣẹlẹ̀, n tí ó máa ṣẹlẹ̀, ní Olúwa ti yan àwọn ènìyàn tiẹ̀. Ó ní ṣùgbọ́n kí o mọ̀ pé Olúwa ya ẹni àyànfẹ́ sọ́tọ̀ fún ara rẹ̀. Jẹ́ ká gbàdúrà. Ah, Ọlọ́run, fi àmì ìyàsọ́tọ̀ fi sí ayé mi o. Àmì ìyàsọ́tọ̀ fi sí ayé àwọn ọmọ mi lọ́jọ́ tuntun. Àmì Kristi, Olúwa fi àmì ìyàsọ́tọ̀ fi sílé mi. Olúwa ṣàmì iye rẹ sí mi lára, ṣàmì iye rẹ sí ọmọ mi lára. Àmì ìyàsọ́tọ̀. Tán bá ń pa gbogbo èèyàn, tán bá ní ẹ̀fẹ́ lé ilẹ̀, kò ṣeé pa. Tán bá ń fìyà jẹ àwọn èèyàn, tán bá ń hypnotize àwọn èèyàn, wọ́n á ní ẹ̀fẹ́ lé ilẹ̀, àmì kan ń bẹ ní ara ẹ̀. Àmì ìyàsọ́tọ̀ ni wọ́n ń pè. Jẹ́ ká béèrè ní àárọ̀ yìí. Olúwa fi àmì ìyàsọ́tọ̀ rẹ gẹ́gẹ́ bí ẹni àyànfẹ́. Olúwa fi àmì ìyàsọ́tọ̀ rẹ fi sí ayé àwọn ọmọ mi. Olúwa fi àmì ìyàsọ́tọ̀ rẹ, Olúwa fi sí ayé mi, fi sí ayé ọmọ, ayé ọkọ, ayé aya. Olúwa fi àmì ìyàsọ́tọ̀ ìdá ilé wa yàsọ́tọ̀. Olúwa fi àmì ìyàsọ́tọ̀ fi dá ohun ìní wa yàsọ́tọ̀ gẹ́gẹ́ bí àyànfẹ́. Àmì ìyàsọ́tọ̀ èyí tí ó fà wá yọ kúrò nínú ikú àjọkú, èyí tí ó fà wá yọ kúrò nínú ìdààmú, àmì ìyàsọ́tọ̀ ti Kristi, ó yá kó wọnú ayé wa, kó wọnú ayé wa, kó wọnú ayé wa, kó wọnú ayé wa. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Arúgbó ọjọ́ o, oníṣàmọ̀ pé Olúwa ti ya ẹni àwọn àyànfẹ́ rẹ̀, àwọn ẹni ẹ̀yà sọ́tọ̀, ó ti yà wọ́n sọ́tọ̀, ó ti fàmì ìyà sọ́tọ̀ sí wọn lára. Olúwa, tó wù tí ó ṣẹlẹ̀ lónìí, ohun tí ẹ wù, àṣẹ wo ni òkùnkùn ti pa, ìgbésẹ̀ wo náà fẹ́ gbé, àmì ìyàsọ́tọ̀ kò kó wa yọ. Àmì ìyàsọ́tọ̀ olóko àwọn ọmọ Ísírẹ́lì jọ nígbà tí wọ́n wà ní ilẹ̀ Íjíbítì. Olúwa fi àmì, ó ní ẹ fi ẹ̀jẹ̀ Jésù ṣàmì sẹ́nu ọ̀nà ilé yín. Ó nígbà tí áńgẹ́lì apanirun bá ń ré kọjá, gbogbo ilékílé tó bá ti rí ẹ̀jẹ̀, tó rí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn níbẹ̀, ó ní kò ní pa yín, kò ní wọbẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí bẹ́ẹ̀. Ìyẹn ni pé ọmọ Egypt tó bá sá pamọ́ sábẹ́ ọmọ Ísírẹ́lì kò ní kú mọ́ àwọn ènìyàn rẹ̀ tó ló sá pamọ́ sábẹ́ òrùlé wọn. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa mi yà sọ́tọ̀, Olúwa fi ya ilé mi sọ́tọ̀, fi ya àwọn ọmọ mi sọ́tọ̀, fi àmì yà sọ́tọ̀ sí mi lára. Gbogbo ibi tí ń bá lọ, ọwọ́ rẹ, ọwọ́ rẹ kó máa farahàn, kó máa farahàn, kó máa farahàn. Arúgbó ọjọ́ o, ìwọ ni mò ń sìn. Ó ní Olúwa ṣáà ti yan ẹni àyànfẹ́ sọ́tọ̀ fún ara rẹ̀. Olúwa fi àmì rẹ fi yàn wá sọ́tọ̀, fi àmì rẹ sára àwọn ọmọ wa, fi àmì rẹ sí ara wa, fàmì ìyà sọ́tọ̀ sí ara ìdílé wa, fi ìyà wá sọ́tọ̀, fi ṣe wá ní ẹ̀dá ọ̀tọ̀, fi ṣe wá ní ènìyàn ọ̀tọ̀. Bíbélì wípé àwa ní ènìyàn ọ̀tọ̀, àwa ní ìlú mímọ́. The book of First Peter 1:9, ó ní àwa ní ènìyàn ọ̀tọ̀. We are a royal priesthood, a peculiar people. Àmì yìí, jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọmọ Ísírẹ́lì tí ó bá gbọ́ràn, tó wí pé no, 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 Ísírẹ́lì ni mí, tó bá kúrò nínú òrùlé ibi tí ẹ̀jẹ̀ wà, tó bá lọ sí ibi tí ò sí coverage ẹ̀jẹ̀, kò ní ní ààbò yẹn, náà báwọn Egypt kú, torí pé ó ṣorí kunkun. Oní tí ìwọ bá gbọ́ ohùn rẹ̀ lónìí, má ṣe ṣí àyà lé. Jẹ́ ká sọ fún Ọlọ́run, ohunkóhun tó lè mú kí àmì ìyàsọ́tọ̀ kó má wà nínú ayé mi, ohun tó lè mú kí àmì ìyàsọ́tọ̀ rẹ kó máa testify lòdì sí ayé mi, Olúwa mú kúrò nínú ayé mi. Ohun tí ó ní jẹ́ kí àmì ìyàsọ́tọ̀ Ọlọ́run wá mi rí, ohun tí ó ní jẹ́ kí Olúwa kó fi àmì rẹ̀ yà mí sọ́tọ̀, ohun tí ó ní jẹ́ kí Olúwa kó treat mi bí ènìyàn ọ̀tọ̀, kí ni nǹkan náà tó lè wà nínú ayé mi? Iná jó dànù, iná jó dànù, iná jó dànù, iná jó dànù, iná jó dànù. Ohun tí ó ní jẹ́ kí ayé wa kó gba àmì ìyàsọ́tọ̀, ohun tó lè wà nínú ayé wa tó lúwọ́ wí pé eléyìí ò ṣe é yàsọ́tọ̀, eléyìí ti dára wọn. Kí ni nǹkan tó lè wà nínú ayé mi tó lè jẹ́ ń dára wọn? Olúwa finá jó, finá jó, finá jó, finá jó. Ohun tó lè wà nínú ayé wa tó lè jẹ́ ká jọ wọ́n, tó lè jẹ́ kí á di ara wọn, Olúwa kó finá jó dànù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Jẹ́ ká mú ìwé orin wa síta. Ẹ má jẹ́ àgbàgbé ní weekend báyìí, 30 ìṣẹ́jú la ó máa ṣe, 30 ìṣẹ́jú. Ẹ jẹ́ ká rí i pé a fi sọ́kàn. Ẹ dẹ̀ jẹ́ kí a rí i pé a wá.
Torí Dáfídì wípé Olúwa ti pèsè tábìlì sílẹ̀ fún mi lójú gbogbo àwọn ọ̀tá mi. Ó ní Olúwa sì fi òróró dà lé mi lórí. Kò dára kí Ọlọ́run prepare table fún wa ká wá láàjẹ. Torí pé èèyàn máa ń gbé òjò nígbà tí omi bá ń yọ. Onírúurú orin kẹfà, onírúurú orin kẹfà, 910. Ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí, Olúwa olóore wa, ìwọ tó ń ṣọ́ wa nù ìdánwò ayé, mímọ́ lògo ọlá rẹ̀. Bàbá, ìwọ la ó máa sìn, bàbá, ìwọ la ó máa bọ, ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí, mímọ́ lògo ọlá rẹ̀. La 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 la. Ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí. Olúwa olóore wa, ìwọ tó ń ṣọ́ wa nù ìdánwò ayé, mímọ́ lógo ọlá rẹ̀. Bàbá, bàbá, ìwọ la ó máa sìn. Bàbá, ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí. Mímọ́ lógo ọlá rẹ̀. Ìwọ tó ń súre sóhun tàgbìn táyé, táyé tí ro oúnjẹ o. Àwọn tó múra láti máa ṣòótọ́, wọ́n tún ń yọnu iṣẹ́ rẹ̀. Bàbá, bàbá, ìwọ la ó máa sìn. Bàbá, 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 ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí. Mímọ́ lógo ọlá rẹ̀. Ìwọ tó ń fagàn lọ́mọ tó ń pè ránṣẹ́ nínú ọlá rẹ̀ tó ga, ẹni tó ti ṣaláì lè so sì ń dúpẹ́ fúnṣẹ́ ògo ọlá rẹ̀. Bàbá, bàbá, ìwọ la ó máa sìn. Bàbá, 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 ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí. Mímọ́ lógo ọlá rẹ̀. Fàlàfíà rẹ̀ fún ìjọ rẹ̀ láyé. Kórè ọ̀fẹ́ rẹ̀ máa ga. Káwọn ẹni tirẹ̀ kó máa yọ̀ títí. Nínú ògo iṣẹ́ rẹ̀. Bàbá, bàbá, ìwọ la ó máa sìn. Bàbá, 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 ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wa la ó máa sìn títí. Mímọ́ lógo ọlá rẹ̀. Àmín. Yẹ ká sọ fún Ọlọ́run, Olúwa, ìwọ tó ń mí sí èso gbogbo tí a gbìn láyé tó fi mú èso jáde ní Olúwa, nínú ìrìn àjò tuntun yìí, Olúwa mí sí mi kí ayé mi kó léso. Olúwa mí sí mi, Olúwa mí sí mi lónìí nínú ìrìn àjò mi gbogbo. Olúwa mí ìyè rẹ sí mi kí ayé mi kó léso. Olúwa mí sí mi, mí sí mi kí ayé mi kó léso. Olúwa mí sí ayé wa lónìí bí a ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò tuntun yìí. Olúwa mí sí ayé ẹnì kọ̀ọ̀kan, ayé ẹnì kọ̀ọ̀kan kó ní èso ayọ̀. Jésù Olúwa wa. Ó ní ìwọ tó ń fágàn lọ́mọ tó ń pè ránṣẹ́. Alágbára ni Ọlọ́run.
Ó sọ àgàn obìnrin di ìyá ọmọ ẹni tó ń kí ìkùnú ilé. Ó yá, sọ fún Ọlọ́run: Olúwa, ìwọ tó ń fún àgàn lọ́mọ, tó ń pè ránṣẹ́, ó fún Ànà lọ́mọ. Tẹni àgbogbo ọmọ tó bí jọ rẹpẹtẹ, kò sẹ́ni tó gbúròó wọn, kò tiẹ̀ sórúkọ kankan nu wọn tó tiẹ̀ wọnú book of life. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run: Olúwa, ìwọ tó ń fún àgàn lọ́mọ, ayé mi wà níwájú rẹ̀. Olúwa, fún mi lọ́mọ ayọ̀, fún mi lọ́mọ ayọ̀. Ìwọ tó ń fún àgàn lọ́mọ, invest àdúrà yẹn sínú ayé ẹnìkan tó bá mọ̀ fún wọ́mọ. Invest àdúrà yẹn sínú ayé ènìyàn kan tó bá mọ̀ pé ó nídìí irú àdúrà bẹ́ẹ̀. Olúwa, dìde, ìwọ tó ń fún àgàn lọ́mọ. Olúwa, wá fún mi ní ohun tó dára lónìí, wá fún mi ní iṣẹ́ tó dára, wá fún mi ní iṣẹ́ rere, wá fún mi ní iṣẹ́ rere. Gbàdúrà sí Ọlọ́run: Olúwa, ìwọ tó ń fún àgàn lọ́mọ, Olúwa, fún mi lọ́mọ rere, fún mi lọ́mọ ayọ̀, ọmọ àrídùnnú, ọmọ bámidélé, ọmọ bámitálẹ́. Olúwa, ìwọ ni Ọlọ́run tó ń fún àgàn lọ́mọ. Olúwa, wá fi fún àwọn ọmọ rẹ láàárọ̀ yìí. Ohun tí a ṣe aláìní, wá fi fún wa. Ohun tó yẹ ká ní, Olúwa, wá fún wa. Ìwọ ni Ọlọ́run, ìwọ ni Ọlọ́run, kò yí padà. Ìwọ kì í pín ògo rẹ pẹ̀lú ẹlòmíràn. A tún ti bẹ̀rẹ̀ ọjọ́ tuntun, a tún ti bẹ̀rẹ̀ sí wá ojú rẹ báyìí. Ògo rẹ, Olúwa, nínú ayé wa, má pín pẹ̀lú ẹlòmíràn. Ògo rẹ kó gbé wa wò, ògo Ọlọ́run kó farahàn. Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa, lórúkọ Jésù Olúwa wa. Ó ní ìwọ ẹni tí ebi ń pa, ó lè rí ayọ̀ nínú rẹ̀. Ta ni ebi ń pa láàárọ̀ yìí? Ta ló nílò oúnjẹ ara? Ta ló nílò oúnjẹ ẹ̀mí? Ní Olúwa, fún mi ní oúnjẹ òòjọ́ mi lónìí. Ìdí tí èèyàn fi ń wá gbàgbé ojoojúmọ́ nìyẹn. Tàná ti lọ, kò yá àwọn èèyàn, àná ti lọ. Yesterday is gone, today is another day. Ó lè jẹ́ 3,000 demons ní èṣù lò lánàá, lẹ́yìn ó lè lo 1 million. Ìyẹn ni gbogbo ọmọ Ọlọ́run àti gbọ́dọ̀ gbé ipa Ọlọ́run wọ̀, ká gbé gbogbo ìyàmọ́ra Ọlọ́run wọ̀, ká gba gbogbo olú àdúrà tó ń bẹ ní Olúwa, tọmọtọmọ, tọkọtọkọ, fún mi ní oúnjẹ òòjọ́ mi lónìí. Ojú má jẹ́ ó pọ́n mi nínú ara, nínú ẹ̀mí. Olúwa, fún mi ní oúnjẹ òòjọ́ mi, kó fààyè gbà mí. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Arúgbó ọjọ́ ooo, bàbá rere, kíyà má bàa jẹ wá la fi tọ̀ wá. Olúwa, fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Kíyà má bàa jẹ wá, òun la ṣe wá wá. Kó sì má bàa ta wá, òun la ṣe ń sìn ọ́. Olúwa, dìde nínú agbára rẹ̀, fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí, fún ọmọ wa ní oúnjẹ òòjọ́, fún ọkọ wa ní oúnjẹ òòjọ́. Olúwa, fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀. Sọ pé ohun tí mi ò bá géè fún lénìí kò ní ṣẹlẹ̀ nú ayé mi. Ohun tí mi ò bá géè fún kò ní ṣẹlẹ̀ láyé mi, kò ní ṣẹlẹ̀ láyé ọmọ. Gbogbo ń tá ò bá géè fún, gbogbo ẹrù òkùnkùn, gbogbo ẹrù Sàtánì, gbogbo àbá Sàtánì, ó yẹ ẹlẹ́rù máa gbé, ẹlẹ́rù gbé, ẹlẹ́rù gbé, ẹlẹ́rù gbé. Èmi kọ́ ló ní ìbànújẹ́, èmi kọ́ ló láìsàn, èmi kọ́ ló ní ikú, èmi kọ́ ló ní wàhálà. Ó yá, pa láṣẹ o, ẹlẹ́rù ibi, ẹlẹ́rù òkùnkùn, ẹlẹ́rù àmúbọ́, ẹlẹ́rù ibi, ó yá, gbé ẹrù rẹ, gbẹ́rù rẹ, gbẹ́rù rẹ. Èmi ò bá wọn nípìn ibi lónìí o. Sọ bẹ́ẹ̀ o. Bíbélì wípé ìjẹ́ ìwọ àti pàṣẹ fún ọjọ́ láti ọjọ́ ayé rẹ wá, bẹ̀rẹ̀ sí pàṣẹ fún ọjọ́ lórúkọ Jésù. Èmi ò ní bá wọn nípìn burúkú, èmi ò ní bá wọn wọṣọ ọ̀fọ̀, èmi ò ní bá wọn ṣe aláìní ohun tó dára. Bí ọdún ṣe ń súnmọ́lé, tá à ń súnmọ́dún, èmi ò ní fi ọ̀fọ̀ ṣe lórúkọ Jésù. Èmi ò ní fi ìbànújẹ́ ṣe lórúkọ Jésù. A ò ní fi àìní ṣe lórúkọ Jésù. A ní fi kòtó okùnká, a ní fi ṣe lórúkọ Jésù Kristi. Béèrè lọ́wọ́ Ọlọ́run: Olúwa, fún mi lóúnjẹ òòjọ́ mi lónìí. Olúwa, fún mi lóúnjẹ òòjọ́ mi lónìí. Má jẹ́ ń jẹ oúnjẹ ọ̀tá mi, má jẹ́ ń jẹ oúnjẹ ọ̀tá mi. Olúwa, fún mi ní oúnjẹ òòjọ́ mi lónìí. Olúwa kó pa yín mọ́ bóòrí ká ní mo ké náírà áyí máa ṣáìdà. Olúwa, dúpẹ́ fún ẹ̀bùn ọjọ́ tuntun. Adúpẹ́ fún ohun tó ti ń ṣe nínú ayé wa. Adúpẹ́ fún ohun tó tún ṣe ní ọjọ́ tuntun yìí. Adúpẹ́ pé ìwọ Ọlọ́run ti yà wá sọ́tọ̀ láàrin ìdílé, láàrin ọ̀pọ̀ ènìyàn. Adúpẹ́ pé aráàánú gbà, àwọn ọmọ wa ráàánú gbà, ìdílé wa rí àánú gbà. Olúwa, gba ọpẹ́ wa, Olúwa, gba ìyìn wa ní ọjọ́ tuntun yìí. Ọ̀rọ̀ Ọlọ́run wí pé ìwọ ó sì fẹ́ Ọlọ́run, ìwọ ó sì fẹ́ràn rẹ̀ ju ohunkóhun lọ. Ó ní ẹ kọ́kọ́ wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀. Torí pé a wá ìjọba Ọlọ́run wá, torí pé a wá wo ìlànà Ọlọ́run, torí pé a wá gbé ọ̀rọ̀ Ọlọ́run yẹ̀wò, torí pé a wá foríbalẹ̀ fún ọba àwọn ọba, Lónìí, ikú kó rí wa kó sá, àìsàn kó rí wa kó sá, gbogbo ìbànújẹ́ kó máa dasán, kó máa dasán. Gbogbo ẹni tó ń ṣàìsàn lọ́wọ́lọ́wọ́ báyìí, àgọ́ ara ẹnì kankan kó gba ìwòsàn, kó gba ìwòsàn, kó gba ìwòsàn. Ìwọ láìsàn, ó yá dìde, gbé àkéte rẹ lórúkọ Jésù, dìde lórúkọ Jésù, gbé àkéte rẹ, gbé àkéte rẹ, gbé àkéte rẹ, gbé àkéte rẹ. Àìsàn ara, àìsàn ẹ̀mí, èyí tí a ti prógrámù sọjọ́ òní, gbogbo àìsàn náà kó máa ṣègbè dànù, kó máa ṣègbè dànù, kó máa ṣègbè dànù, kó máa ṣègbè dànù. Ìbànújẹ́ ọjọ́ òní níwájú tiẹ̀, níwájú tèmi, ìbànújẹ́ ọjọ́ òní náà jó dànù. Àṣetì, àmúbọ́, ìjákulẹ̀, iná kó jó dànù. Bí a ti ń lọ nínú àwẹ̀ tí ológójì ọjọ́ àti iṣẹ́ ìṣọ́ òru yìí, ó Olúwa kó gbé orí ayé ẹnì kọ̀ọ̀kan sókè. Olúwa kó fi ìyanu yọ orí wa sókè. Olúwa kó fi ìyanu rẹ̀ hàn nínú ayé àwọn ọmọ wa, kó fi ìyanu rẹ̀ hàn nínú ìrìn àjò wa. Olúwa, ní 40 midnight yìí, Olúwa jẹ́ ká rí ọ, bẹ̀ ayé wa wò, bẹ̀ ayé wa wò, bẹ̀ ọmọ wa wò, bẹ̀ ọkọ wa wò, bẹ̀ ilé wa wò, bẹ̀ ilé wa wò. Olúwa jẹ́ ká rí ọ, Olúwa jẹ́ ká rí ọ, Olúwa jẹ́ ká rí ọ. Ó ní bí ẹnikẹ́ni, Olúwa, ó ní bí ẹnikẹ́ni bá tọ̀ wá, ó ní ìwọ ò ní tá dànù. Olúwa, ọ̀rọ̀ rẹ nìyí. Olúwa, mú ọ̀rọ̀ rẹ ṣẹ, mú ọ̀rọ̀ rẹ ṣẹ, mú ọ̀rọ̀ rẹ ṣẹ, mú ọ̀rọ̀ rẹ ṣẹ, mú ọ̀rọ̀ rẹ ṣẹ. Ìjáde àti ìwọlé wa báyìí, Olúwa darapọ̀ mọ́ ayé wa, Olúwa darapọ̀ mọ́ ọmọ wa. Má jẹ́ àṣe kòǹgẹ́ ibi, má jẹ́ àrìn níjọ́ tí ibi ń pọ̀nà, má jẹ́ àṣìṣe. Gbogbo ọfà ibi lónìí, gbogbo ègún ibi lónìí, gbogbo àṣàsí ibi lónìí, ilẹ̀ lánú, ilẹ̀ gbéjẹ́, ilẹ̀ lánú, ilẹ̀ gbéjẹ́, ilẹ̀ lánú, ilẹ̀ gbéjẹ́. Ọlọ́run kò ṣàánú fún ayé wa. Orí ọ̀fẹ́ Ọlọ́run kò máa bá yín gbé. Eléyìí tí a wá yìí, orí ọ̀fẹ́ Kristi kò máa bá ẹnì kọ̀ọ̀kan gbé. Orí ọ̀fẹ́ Kristi kò pa wá mọ́ bí ẹyin ojú. Orí ọ̀fẹ́ Kristi kó bẹ̀rẹ̀ iṣẹ́ àmì, kó bẹ̀rẹ̀ iṣẹ́ ìyanu, kó ya ọjọ́ òní sí mímọ́ fún ayé ẹnì kọ̀ọ̀kan, kó fi ṣe ọjọ́ ayọ̀, ọjọ́ ìbùkún, ọjọ́ ìmúlérí ayọ̀ ṣẹ. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀, Ọlọ́run kò gbọ́, Ọlọ́run kò gbà. Òkè ìṣòro àná lórúkọ Jésù kó máa bá àná lọ. Gbogbo òkè ìṣòro tó gbé síwájú wa lónìí, ilẹ̀ kò gbé mi, ilẹ̀ kò jẹ́run, ilẹ̀ kò gbé mi, ilẹ̀ kò jẹ́run. Bí a bá rí ẹni tó ń ṣe àìsàn, èyí tó ń ṣàìsàn lọ́wọ́ báyìí tó ṣì connect mọ́ wa lórúkọ Jésù, ọfà àìsàn náà kó jáde, kó jáde lórúkọ Jésù. Ọfà àìsàn kó padà síbi tó ti wá lórúkọ Jésù. Bí a ti kọ́kọ́ wá ìjọba Ọlọ́run báyìí, ohun rere gbogbo, ìṣẹ́gun tólúwa ti ní níkàáwọ́ rẹ̀, Olúwa yóò fi rántí ayé ẹnì kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ wa yóò sì dayọ̀, gbogbo wa lápapọ̀ ó lẹ́rìí. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ má jẹ́ kí a gbàgbé 30 minutes la ó máa ṣe ní gbogbo weekend torí Sunday fún church and others, kó wá kí ìkan má bàa dí ìkan lọ́wọ́. Olúwa yóò bùkún ayé wa bí a ti ń fi ìgbàgbọ́ bá Ọlọ́run dúró ní ọjọ́ tuntun yìí. Ìbànújẹ́, wàhálà kò ní jẹ́ tiwa. Ọlọ́run yóò pa wá mọ́. Àmì ìyàsọ́tọ̀ yóò connect ẹ mọ́ aláàánú ẹ. Àmì ìyàsọ́tọ̀ yóò connect ẹ mọ́ àwọn olóore ẹ. Àmì ìyàsọ́tọ̀ yóò mú wa lọ sí ibi gíga ní àárọ̀ yìí. Gbogbo àwa tí a gba Ọlọ́run gbọ́, tí a sì mọ̀ pé èrè ń bẹ́nu kéèyàn bá Ọlọ́run dúró, tá a mọ̀ pé a ò ní jogún òfo, tá a mọ̀ pé ń ta tú nínú àdúrà láàárọ̀ yìí, ọ̀run bá wa tú, ó ń tá a dé, ọ̀run bá wa dé. Bó lẹ wà, ẹ̀yin ọmọ ìgbàlà, ẹ ké hallelujah, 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 hallelujah. Thank you, Jesus. God bless you. Don't forget to join us 11 p.m. tonight.